Rò pé ìyẹn ni nǹkan tó kàn, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní òde wa nísìnyí tó jẹ́ kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ tí wọ́n gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Àmọ́ fún pé ariwo wọ́n ń disturb àwọn ará ìlú, wípé ìyẹn ni, ìyẹn kọ́ ni kọ́kọ́ ní lásìkò tá a wà yìí mà, nítorí pé àwọn nǹkan oríṣiríṣi wà tó yẹ kí ìjọba kó ṣe fún wa tí a ò tí ì rí, tó yẹ kí wọ́n ṣe fún wa. Eléyìí kọ́ ni ó ṣe kókó lásìkò tí a wà yìí. Gbogbo wa la mọ bí nǹkan ṣe rí lásìkò yìí. A dẹ̀ mọ̀ wípé nǹkan le, Ọlọ́run ní jẹ́ kó le mọ́ wa. Àtọmọdé àtàgbàlagbà ni wọ́n ń pariwo, àmọ́ síbẹ̀síbẹ̀ náà a ṣì ń wò wípé Ọlọ́run á ṣe ètò dà fún wa. Àmọ́ ó jẹ́ kí àwọn ìjọba wa kí wọ́n lè ṣe akitiyan tó pọ̀ fún wa láti jẹ́ kí ara kó rọ̀ wá, kára kó lè tù wá. Ìyẹn kọ́ ni, mi ò rò pé ìyẹn gangan ni ó wà ní àsìkò yìí. Bí a kò tẹ̀ sì fi yẹn sílẹ̀ náà, kó bá wa ṣe nǹkan tó jẹ́ nǹkan tó lè bá wa mú ilẹ̀kùn tó tì yìí kó ṣí fún wa. Òun ni a máa máa béèrè fún lọ́wọ́ àwọn ìjọba wa.
Gẹ́gẹ́ bí question tí ẹ béèrè, nǹkan tí èmi máa sọ, nǹkan tí ìjọba ṣe ò dá lórí ìjọ, ilé ìjọ Ọlọ́run. Torí pé àwọn tó ń ṣe irú ẹ̀ tí a wò lórí kí lorúkọ ẹ̀ lánàá yẹn, tó yẹ pé èèyàn mọ ìwàláàyè Ọlọ́run ni, wọ́n máa sunkún ní pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ ìdájọ́. Kéèyàn tó wá máa ti church pa, tó bá jẹ́ ilé ìgbafẹ́ àbí àwọn ibi tí wọ́n ti ń ti oúnjẹ pa, tó ń mú oúnjẹ wọn, tó ń mú gbogbo ẹ̀ tó lọ tì í pa, ẹ̀hẹ́n, tí wọ́n lọ ṣe correction fún yẹn, ó ì dá. But ṣùgbọ́n ìjọ Ọlọ́run, kí ìjọba má jẹ́ kó Ọlọ́run bínú sáwọn, torí ọ̀pọ̀lọpọ̀ ìlú ni Ọlọ́run ti ń bínú sí. Torí pé Nàìjíríà wa yìí, torí pé Ọlọ́run ti bá wa dá májẹ̀mú pé a ò ní, òun ò ní fi iná àbí omi pa ayé rẹ́. Kọ́ má mọ Ọlọ́run bínú, kó repent, torí pé ilé ìjọsìn Ọlọ́run ló dá kó máa ṣí sílẹ̀. Torí ibi tí wọ́n bá ti ké pe Ọlọ́run, ibẹ̀ gangan ni èṣù máa ń ráyè jókòó sí. Mo advice ìjọba kó jọ, ìjọ tí wọ́n tì yẹn kó bá wa ṣí, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Ìjọba bó ṣe wà yẹn, wọ́n máa tó rí ìbínú Ọlọ́run. Reason ni pé báwo ló ṣe máa ti church, tó bá tiẹ̀ ti ilé ìgbafẹ́ bíi hotel, that's their own problem. Kí ló dé tó máa ti church? Ṣé wọ́n mọ̀ wípé ibi tó bá ti jí, tó bá ti jọ́sìn fọlọ́run, Ọlọ́run máa bínú síbẹ̀ yẹn nìyẹn? Ọlọ́run dá wa láti lè máa jọ́sìn. Ibi tó dẹ̀ ti wò pé káwọn jọ́sìn ni pé káwọn pariwo sí àwọn unbelievers létí kó lè wá jọ́sìn. Ẹ̀yin wá débẹ̀, ẹ̀ ti pa. Ibi táwa ti ní ìdówó, ẹ̀ fún wa lówó, ẹ̀ lọ́n ti ṣọ́ọ̀ṣì pa. Ṣé church ló máa ló dẹ́ṣẹ̀ sí ni? Ṣé gbogbo ẹ̀ ni wọ́n gbọ́ ni? Èwo làbọ̀rọ̀ ti church? Ah, like ẹ o, ẹ má ti church Ọlọ́run o. Ọlọ́run kó má lọ bínú sórílẹ̀-èdè wa, kó má lọ parẹ́ o. Ìmọ̀ràn tèmi ní fún ìjọba ni pé kíjọba kó jọ̀ọ́, kó wò ó, kó nítòótọ́ wọ́n lágbára lé wa lórí, but kọ́kọ́ jọ̀ọ́ kó bá wa ṣí, so that kọ́lọ́run má lọ bínú sí wọn. Káwọn gan fúnra ra wọn, ṣe báwọn náà gbàgbọ́, kó má lọ bínú, kọ́lọ́run má lọ bínú sí wọn. Ìkan míì wà tó yẹ kó ṣe, wọ́n lọ ń ti church. Ah, ó ga o.
Ṣé ó jẹ́ agbègbè míì tó jẹ́ pé ibòmíì arúgbó pọ̀ ńbẹ̀, ẹlòmíì hypertension, ẹlòmíì dẹ̀ rèé. For example nsìn, kí hospital wà níbí báyìí nsìn, kí church àbí nǹkan kan, hotel kó wà ní around ibí báyìí. So hospital tó wà ní around yẹn dẹ̀ rèé, oríṣiríṣi patient ló máa ń ní ńbẹ̀. Patient míì hypertensive ló gbé wá. Ẹlòmíì tí nǹkan bá ti lè jábọ́ báyìí, gbogbo heartbeat ẹ̀ ó máa lọ ni. From there ó máa ń cause ikú. But ó depend lórí area tí wọ́n ti ti nǹkan yẹn pa. Wọn ò tí ì rí solution. Tó bá máa rí solution ni pé ó yẹ kó máa warn wọn, because gbogbo nǹkan yẹn náà ọrọ̀ ajé oníkálukú ni. Pastor tó rán ọmọ lọ sí school, ṣé táwọn ọmọ ìjọ ò bá dáwó, ṣé ó máa rán ọmọ lọ school? Ilé iṣẹ́ hotel tó dẹ̀ ti pa yẹn náà, ẹ mọ̀ pé ọrọ̀ ajé èèyàn kan náà ni. Kò yẹ kó tiẹ̀ ti pa rárá. Ó yẹ kó warn wọn. Warning. Tó bá ti fún wọn warning, tó bá wá gbọ́ warning, kò ń ṣe pé kó ti pa ní solution. Àwọn solution míì wà tó jẹ́ pé a lè fi mú ará ìlú mọ́lẹ̀, tó jẹ́ pé ó máa wà benefit fún àwa náà àtàwọn kíní yẹn náà. So kò yẹ kó ti pa.
Kò yẹ kó ti church pa, nítorí gbogbo wa ilé ìjọsìn ni a fi ń yin Ọlọ́run lógo ni. So ilé ìgbafẹ́ náà kí everybody náà tó fi ibi tí Nàìjíríà dẹ̀ dé nísìnyí, everybody máa múnú ara ẹ̀ dùn. So kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
Nípa hòtẹ́ẹ̀lì àti ilé ìjọsìn táwọn ìjọba ti pa, kò nẹ́tọ̀, àwọn nẹ́tọ̀ láti ti Ṣọ́ọ̀ṣì pa nítorí ilé Ọlọ́run ni. So kò sọ pé kí wọ́n bá ṣe máa lọ pé wọ́n fẹ́ lọ jọ́sìn ilé Ọlọ́run tí wọ́n ò ní máa pariwo díẹ̀díẹ̀, nítorí pé wọ́n fẹ́ jó láti yin Ọlọ́run, láti fi gbogbo inú dídùn láti fi yin Ọlọ́run. So wọ́n ní láti lè pé wọ́n fẹ́ lọ ti ṣọ́ọ̀ṣì pa. Ṣùgbọ́n hòtẹ́ẹ̀lì tí wọ́n ní wọ́n lọ ti pa, so hòtẹ́ẹ̀lì ó tó bá ti hòtẹ́ẹ̀lì pa, ó sì better, nítorí hòtẹ́ẹ̀lì kì í ṣe ibi tó yẹ pé wọ́n ti lè máa pariwo pé bí àwọn kan lè máa pariwo anywhere. Ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì yẹn kò sọgbọ́n kọ́ ní ṣọ́ọ̀ṣì, kò sọgbọ́n kọ́ máa yin Ọlọ́run, kọ́ máa lùlù, kọ́ máa lu dùrù ní ṣọ́ọ̀ṣì. So yẹn ti ṣọ́ọ̀ṣì tí wọ́n ti pa yẹn, àwọn ìjọba ò ní lẹ́tọ̀ọ́ láti ní pé kí wọ́n sọ pé wọ́n fẹ́ ti ilé Ọlọ́run pa.
Kì í ṣe ọ̀nà tó jẹ́ kán gbà náà gbà yẹn, because nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, ó tó pé kéèyàn pariwo, ó tó kí èèyàn faraya. Ẹlòmíì tó wà nínú hòtẹ́ẹ̀lì ńsìn yẹn, mọ̀ nǹkan tó ń ṣe kó tó máa pariwo ńbẹ̀. Ó ṣeé ṣe kán máa ṣeré, kán máa dúra wọn nú, because Nàìjíríà fúnra rẹ̀ ò dá mọ́. Kì í dẹ̀ ṣe nǹkan tí ìjọba jẹ́ kó ṣe nìyẹn. Àwọn tó wà ní ilé ìjọsìn, ó lè yẹ pé ṣe náà ń pariwo mọ́ Ọlọ́run wọn tó ń gbàdúrà pé Olúwa gbọ́ táwọn Nàìjíríà yìí ń gbóná jù, bá a fomi tútù sí i. Ó lè yẹ pé nǹkan tó ń ṣe nìyẹn. Kì í ṣe the right thing tó jẹ́ kó ń ṣe náà ṣe yẹ o láti ti ilé ìjọsìn àbí ilé ìgbafẹ́. For now, for example nsìn, à ń gbọ́ wípé epo máa wálẹ̀, epo fẹ́ wálẹ̀, epo fẹ́ wálẹ̀. Láti bí ìjẹta nísìn, a kò dẹ̀ rí i pé gbogbo ilé epo wọ́n bẹ̀rẹ̀ sí ní ti ilé epo. Àwa wá rò nínú ọkàn ara wa wípé à, epo tí ò sí lọ́wọ́ wọn yẹn mọ́, wọn dẹ̀ fẹ́ ta ilé tí wọ́n tó wà lọ́wọ́ wọn, wọ́n ti tà tán. Kó tó rà mí, wọ́n fẹ́ ra ọ̀pọ̀ káà náà lè jọ̀pọ̀, láì mọ̀ wípé ṣe náà ti epo tó tún wá ń tà lọ́wọ́n fún wa. A ní nǹkan wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tún wá jẹ́ kó wọ́n sí. Wọ́n ná ti bọ́dà, wọ́n ná sí bọ́dà, ráìsì wálẹ̀, gbogbo nǹkan dẹ̀ sì wọ́n sí lójoojúmọ́ tí kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Iyọ̀ ń ṣe the right thing o, ìjọba, ẹ má bínú o, because ẹ ní wá lára ni. Ẹ má ní ìjọ, ẹ má ní orílẹ̀-èdè lára mọ́. Àwa la ní nǹkan yìí, kò dẹ̀ ká máa níra wa lára. Orí mi nísìn, ọjà ọ̀pọ̀ ni mò ń tà, tí má rọ̀pọ̀ máa tọ̀pọ̀, tí má dẹ̀ rọ̀ wọ́n máa tọ̀ wọ́n. Ìjọba, ẹ ní wá lára, ẹ má ní wá lára o. Ibi tẹ́ gbé gbà pé wọ́n ti ilé ìjọsìn àti ilé ìgbafẹ́ payẹ, iye ò ń ṣe the right thing. Ẹ jẹ́ kí gbogbo nǹkan dẹ̀rọ̀. Ọmọdé ń kú, àgbà ń kú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí ló dé? Tabatẹ́ pọ̀ ṣé wọ́n dẹ̀ ní báyẹn pọ̀ náà la ṣe máa kú? Ọ̀run gan mòoru, èrò ti pọ̀ lọ́run. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá a tún Nàìjíríà ṣe.
Fún àǹfààní wọ́n ní, fún àǹfààní aráàlú ni nǹkan tí ìjọba ṣe yẹn. Ṣé pé ẹlòmíì á wà nílé, á sick. Pé oorun tí èèyàn bá sùn kẹ̀rì bí ẹ tí èèyàn bá sick, tó bá sùn, tó bá rí oorun yẹn sùn dáadáa, sickness yẹn máa bójú oorun lọ. Ó lè lo àwọn oògùn kan àbí abẹ́rẹ́ kan tó jẹ́ pé táwọn doctor fún un pé kó lò, tó dẹ̀ sì lò, ó dẹ̀ yẹ kó fi sùn dáadáa. Ariwo táwọn churches míì ń pa àti táwọn tí hòtẹ́ẹ̀lì ń pa kò ní jẹ́ kó sùn, tó dẹ̀ ti tó jẹ́ pé ó sún mọ́ ọ̀dọ̀ ẹ̀, kó dẹ̀ ti sùn, tó dẹ̀ ń sùn lọ́wọ́, kò ní lè sun oorun yẹn. Tí ó bá dẹ̀ ti rí oorun yẹn sùn, ara ẹ̀ ò ní tètè yá, òun ara ẹ̀ máa fẹ́ máa ní ni. So kò ọ̀nà tí ìjọba gbà tí àwọn irú ilé ìjọsìn kankan bẹ́ẹ̀ yẹn àtàwọn tó jẹ́ hòtẹ́ẹ̀lì, ó tọ̀nà, but láti lè jẹ́ kí àwọn náà kán ṣe, kán yí padà, kán ronú pìwàdà, kán ariwo wọn yẹn kán mú wálẹ̀. Ìjọba, mi rò pé ìjọba ní kán ṣe, kán máa ṣe ìsìn rárá tàbí kán máa sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, but kán jẹ́ kí àwọn ariwo wọn yẹn kó wálẹ̀ láti fún àǹfààní aráàlú, fún àǹfààní àwọn tí ara wọn ò yá. Ẹlòmíì gan pàápàá á máa sùn pé bóyá ó lọ sí ìṣọ́ òru pé ó ń sùn, tó bá dẹ̀ tí tẹ́lòmíì bá ti gbọ́ hẹ́rẹ́ báyìí, ó lè má rorun yẹn sùn mọ́, orí máa máa fọ́. Á di pé kórí máa fọ́, kó má lè sọ̀run yẹn mọ́. So ọ̀nà tí ìjọba wa gbà ṣe gbogbo yẹn, a lè sọ pé kò tọ̀nà, kò ní ṣe nǹkan tó bad.
Nǹkan tí mo fẹ́ sọ sórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, kò dáa kán máa pariwo ní church púpọ̀, but kò dáa kán má tì í, torí àdúrà ló ń gbà, agbára kì í gbà. Kán lọ síbẹ̀, kán warn wọn pé kán dí ariwo wọn kù, kán má jẹ́ kí ariwo pọ̀ jù.
Kán dín ariwo wọn kù, kán má gba ibì yẹn mú wọn, kán máa tì í. Wọ́n bá gbogbo wọn sọ̀rọ̀ yìí pé àwọn ariwo yín yẹn móhùn lọlẹ̀, ẹ má yẹ kó máa disturb anybody. So wọ́n máa gbọ́. Ṣèbí ìlú òyìnbó, ìyáálé mi travel, àwọn ọmọ mi wà lọ́hùn. Ìyáálé mi travel, ó ń sọ pé wọn ò tẹ́ gbọ́ gbín, but wọ́n wà ní church níwọ̀nba. So kó jẹ́ káwọn tí bí náà kán kẹ́kọ̀ọ́, kán wò, kán bá wọn sọ̀rọ̀ yìí pé káriwo yẹn máa lọlẹ̀, kán má máa fi disturb ọmọnìkejì wọn. So nǹkan tèmi rò nìyẹn.
Ó yẹ kó gbọ̀nà míì láti fi bá wọn wí o, torí pé àwọn tí wọ́n ti ilé iṣẹ́ wọn pa yẹn náà, àwọn náà máa ní àwọn nǹkan kan tí àwọn náà fi ń benefit ara wọn tó yẹ kí wọ́n lè fi survive. Ìgbà tí wọ́n ti pa yẹn sìn, báwo ni olè ṣe ní wá jà nílùú? Báwo ni ìlú ṣe fẹ́ ní develop? Àwọn ẹlòmíì tó yẹ kí wọ́n fẹ́ sá sábẹ́ wọn láti lè gbégbèsè láti ṣe nǹkan gidi. Ìgbà tí wọ́n bá ti ti ilé iṣẹ́ yẹn pa, báwo ló ṣe fẹ́ ṣe? Àwọn and secondly, àwọn nǹkan tó yẹ kán tún ṣe kọ́ ni lójú tiwa o, tó lè favour aráàlú. Àwọn nǹkan tó yẹ pé bí ọrọ̀ ajé wa tí gbogbo ẹ̀ tó fi rí bó ṣe rí, ó yẹ káwọn náà bá gbégbèsè lé lórí. Àtẹ̀rí pé wọ́n ń try, but kó tó bá gbìyànjú sí kí ìrọ̀rùn aráàlú kó lè ní fọkànbalẹ̀.
Nǹkan tí èmi rò ní wípé tí church yẹn náà, èmi ò mọ irú ariwo tí wọ́n ń pa, because a dá church lẹ̀ láti lè yin Ọlọ́run lógo ni, ká dẹ̀ mú ẹ̀dùn àbúrò, ẹ̀dùn ọkàn wa lọ sọ́dọ̀ Ọlọ́run. So mi bá ní kí wọ́n invite àwọn pastor yẹn, because mi ò mọ ariwo tó ń pa o. Make a loud noise ní Bíbélì ní ká ṣe sọ́lọ́run wa pé ká pariwo, ká yin Ọlọ́run lógo. So tó bá ṣì ń pariwo tó ń yin Ọlọ́run lógo, mi ò rò pé ó ti pọ̀ jù, because táwa máa pariwo wọn kò lè kọjá bóyá Sunday service, Friday vigil. So that should be the time. But tí wọ́n bá ní extra other time tó fi ń pa, kò ní jẹ́ every day. So àwọn tí wọ́n ní wọ́n ń disturb wọn, mi ò really mọ kúlẹ̀kúlẹ̀ yẹn. But if it now got to the stage pé wọ́n ti ń disturb, but mi ò rò pé wọ́n ń disturb. The government should just invite the church. Bóyá season tí wọ́n wà, in case season tí wọ́n ń ṣe program lọ́wọ́, àwọn pé we have churches with their events, bóyá wọ́n ṣe convention, ó lè jẹ́ period yẹn ni. Mo dẹ̀ mọ̀ pé period convention yẹn kò lè lọ fún 2 months, at worst ọ̀sẹ̀ kan ni. So the government should just visit them. So they are not purposely shouting, they are praising God. But I know that praising God is not going to be forever. If they have a period of wọ́n ṣe program kan lọ́wọ́ ni, nǹkan tèmi kọ́ rí nìyẹn. Then ti hotel, hotel wà fún kí wọ́n ṣe fàájì, but they can call those people there in order kí wọ́n minimize ariwo wọn, because àwọn speaker tó wà ń tà sí yìí, wọ́n iṣẹ́ wọn pọ̀ tó yẹ pé you can hear the sound. Then tí wọ́n bá gbọ́ ariwo, wọn ní mọ̀ pé ọjà yẹn wà ní ibẹ̀. So they can just communicate with the authority of that hotel that pé kí wọ́n minimize, or within period of this time and that time, kí wọ́n ti ṣe gbogbo fàájì wọn tán, kí wọ́n yí lọlẹ̀ so that kò ní disturb àwọn tó wà ní environment yẹn. View tèmi nìyẹn o.